London ṣe máa ń sọ à ń make pound sterling, àmọ́ a ti gbàgbé pé a lè make owó tó pọ̀ when we have a Yoruba nation, when we have a nation that is working. Ẹ bá wa sọ orúkọ yín àti pé kí nìdí gan tí ẹ fi wá darapọ̀ mọ́ wa ní ibí ìbàyí láàárọ̀ yìí.
Adérẹ̀mí lorúkọ mi, ọmọ Yorùbá àtàtà dẹ̀ lèmi. Ìdí tí mo fi wá lè ní ni pé ó tó gẹ́ àti Yorùbá tí ó ti lọ sẹ́yìn jù torí pà ń dúró dà wọn kan. Nípa èyí, 100 years ó ti kọjá nsìn. Wàá sọ tèmi ní ṣókí because àwọn ará mi tó kù, wọ́n ti sọ gbogbo reason tí Nàìjíríà, Yorùbá ò fẹ́ dàpọ̀ mọ́ wọn mọ́. So nísìnyí àti tójú bọ́, a dẹ̀ ní láti gba òmìnira wa àti ní either by force or by peaceful means. There are so many nations tí wọn ò tó Nàìjíríà, tí wọn ò tó Yorùbá as a region. Tádẹ̀ ṣe dáadáa, tá a bá dúró fúnra wa, I'm sure pé nǹkan á better fún wa ju bá a ṣe wà yìí lọ. Torí náà, gbogbo ẹ̀yin ọmọ Oòduà, Oòduà gbè wá o. Ó yẹ kí gbogbo àtàwọn tó wà nílé nísìnyí tí wọ́n ti dé káwọn bọ̀, káwọn sowọ́pọ̀ pẹ̀lú wa ń bì kádẹ̀já ìjà yìí títí àwọn fi gba nǹkan táwọn fẹ́ lágbára Jésù.
Ẹ ṣé gan.